Lèrè ìgbéyàwó lóde ayé tá a wà yìí o. Bí ìgbéyàwó bá wáyé tí ò tí ì sọmọ lẹ́yìn ìgbéyàwó ọ̀hún, irú ìgbéyàwó bẹ́ẹ̀ ò tí ì lápárí o.
Pínrínpínrín.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Mò ń dáhùn.
Ọmọ tí làpálàpá bá mú lórí, tọmọ ọ̀hún tún wá lọ ń ṣeré nínú ilé àlàpà, tó wá ń sọ fáwọn ènìyàn wípé èwo ló fa pálapàla. Ẹ wò ó, ó yẹ kéèyàn fi irú ọmọ bẹ́ẹ̀ sílẹ̀ ní o.
Kò sí rọ́bẹ̀.
Nítorí pé ọmọ tó bá fẹ́ lápá kò ní bá wọn ṣeré nínú ilé àlàpà o.
Ó káre láìkú ẹwà èdè.
Ẹ wò ó, ẹyẹ ìjìnlẹ̀ ọ̀rọ̀ fò bàgẹ̀bàgẹ̀ lọ́jọ́ tòní. Ó balẹ̀ sílùú kan nípínlẹ̀ Ọ̀ṣun. Ìlú Ẹdẹ lórúkọ ìlú ọ̀hún jẹ́.
Kò sí rọ́ńbẹ̀.
Ìlú gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Adémọ́lá Nurudeen Jackson Adeleke, tí gbogbo ènìyàn nípínlẹ̀ Ọ̀ṣun mọ̀ sí Mọ́lẹ̀ Ọ̀ṣun ni. Gómìnà Adémọ́lá Nurudeen Jackson Adeleke, ọmọ lákòrò nílé Ẹdẹ tìmì àgbàlẹ̀ abọ́ fàmọ̀nà.
Káàbọ̀.
Kò ní rẹni títí kámọ́lẹ̀ ìdẹ́dẹ̀.
Bẹ́ẹ̀ni o.
Àfi tìmílà ò gbọ́dọ̀ yá o.
Ìjìnlẹ̀ ọ̀rọ̀ ọbẹ̀ gangan nù.
Ta ni gómìnà Adémọ́lá Nurudeen Jackson Adeleke? Irú èèyàn wo lọmọ Adeleke jẹ́? Kí ni àwọn ohun àṣírí ìjìnlẹ̀ nípa ẹni àkọ́kọ́ nípínlẹ̀ Ọ̀ṣun?
Ṣé ń gbọ́?
Gbogbo ẹ̀ lẹ́ ò gbọ́ nínú fọ́nrán tẹ̀ ń gbọ́ lọ́wọ́ yìí o.
Kò sí rọ́ńbẹ̀.
Ìjìnlẹ̀ ọ̀rọ̀ lórúkọ tèmi, ọmọ onífẹ̀ẹ́ àbúrẹ́, ọmọ adádé owó rẹ mọ́.
Káàbọ̀.
Ó yá, ẹ̀ wá nǹkan fìdílé láti gbọ́ ohun tẹ́ ò gbọ́ rí nípa gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Àbí gómìnà Adémọ́lá Nurudeen Jackson Adeleke lọ́jọ́ 13 oṣù karùn-ún ọdún 1960 sí ìdílé bàbá Balógun ìlú Ẹdẹ nígbà ayé wọn.
Káàbọ̀.
Bàbá Rájí Ayọ̀lá Adeleke àti màmá Nnena Esther Adeleke.
Ìyá dáadáa.
Gómìnà Adémọ́lá Adeleke, wọ́n bẹ̀rẹ̀ ìrìn àjò ẹ̀kọ́ wọn ní Methodist Primary School tó wà ní Sùúrùlérè nípínlẹ̀ Èkó, kó tó di pé wọ́n tàtà tòpò wá sí Nawarudeen Primary School tó wà nílùú Ìkirè nípínlẹ̀ Ọ̀yọ́ ọjọ́ òun.
Kò sí rọ́ńbẹ́.
Lẹ́yìn ètò ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, wọ́n tẹ̀síwájú nílé ẹ̀kọ́ girama, ìyẹn the Seventh Day Adventist Secondary School tó wà nílùú Ẹdẹ, tóun náà wà lábẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ọjọ́ òun.
Kò sí rọ́ńbẹ́ sẹ́.
Lẹ́yìn náà, gómìnà Adémọ́lá Adélékè tún lọ sílé ẹ̀kọ́ girama Ẹdẹ Muslim Grammar School nílùú Ẹdẹ. Ibẹ̀ gan ni wọ́n ti kẹ́kọ̀ọ́ parí nílé ìwé girama o, kí wọ́n tó lọ́ọ́ máa gbé lórílẹ̀‐èdè Amẹ́ríkà.
Kò sí rọ́ńbẹ́.
Ẹ wò ó, bí wọ́n ṣe forílẹ̀‐èdè Nàìjíríà sílẹ̀ lọ sórílẹ̀‐èdè Amẹ́ríkà láti lọ tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wọn. Wọ́n bẹ̀rẹ̀ ìpele ẹ̀kọ́ gíga nílé ìwé Jacksonville State University eléyìí tó wà ní Alabama lórílẹ̀‐èdè Amẹ́ríkà o.
Ọ̀kàrẹ̀ láé.
Ẹ wò ó, lẹ́yìn téèyàn bá sì ti parí ètò ẹ̀kọ́ rẹ̀ tó sì ṣe àṣeyè tálákàn ń sípò, ìjìnlẹ̀ ọ̀rọ̀ síbi kéèyàn ó wálé iṣẹ́ láti fi gbogbo ìmọ̀ ẹ̀kọ́ ọ̀hún hàn ni.
Kò sí rọ́ńbẹ́.
Èyí ló mú gómìnà Adémọ́lá Nurudeen Jackson Adeleke, Ìmọ́lẹ̀ Ọ̀ṣun, òun ló mú wọn lọ fi ìmọ̀ ẹ̀kọ́ oríṣiríṣi tí wọ́n ti ní hàn ní àwọn iléeṣẹ́ àdáni kan o. Bó tilẹ̀ jẹ́ wípé wọ́n ní lọ́kàn láti dá dúró gẹ́gẹ́ bí olókoòwò àti ògúnná gbòǹgbò tí ń dátọ́ lẹ́nu ògbín nídìí ètò okòòwò. Ṣé ẹ mọ̀ wípé kò sóhun náà téèyàn fẹ́ dì lóde ayé, èèyàn nílò ẹnìkan tó ti dirú ẹ̀ rí, tó nítọ̀hún sì ṣàṣeyọrí nídìí rẹ̀, gẹ́gẹ́ bí mo ṣe yànnà náà nínú fọ́nrán kan láìpẹ́ yìí.
Kò sí rọ́ńbẹ́. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Gómìnà Adémọ́lá Adélékè bẹ̀rẹ̀ iṣẹ́ nílé iṣẹ́ kan tí wọ́n ń pè ní Quicksilver Courier Company, èèyàn ilé iṣẹ́ tí wọ́n ń bá ní fẹrù ránṣẹ́ sórílẹ̀‐èdè mìíràn, eléyìí tó wà ní Atlanta, Georgia lórílẹ̀‐èdè Amẹ́ríkà, gẹ́gẹ́ bí service contractor láàrin ọdún 1985 sí ọdún 1989.
Ọ̀kàrẹ̀ láé.
Adémọ́lá ọmọ Adélékè tún ṣiṣẹ́ nílé iṣẹ́ Guinness Nigeria PLC láàrin ọdún 1992 sí ọdún 1999 gẹ́gẹ́ bí olùdarí àgbà iléeṣẹ́ náà.
Kò sí rọ́ńbẹ́.
Àwọn tí wọ́n jọ jẹ́ olùdarí iléeṣẹ́ Guinness Nigeria PLC nígbà náà, ọ̀kan lára wọn ni General Theophilus Danjuma. Bẹ́ẹ̀ ni gómìnà Adémọ́lá Jackson Nurudeen Adeleke tún ṣiṣẹ́ nílé iṣẹ́ Origin International Limited Liability Company tó náà wà nílùú Atlanta, Georgia lórílẹ̀‐èdè Amẹ́ríkà o, gẹ́gẹ́ bí igbákejì ààrẹ iléeṣẹ́ náà láàrin ọdún 1990 sí ọdún 1994.
Kò sí rọ́ńbẹ́. Ó kú iṣẹ́.
Lẹ́yìn tí wọ́n ti wá fi ìmọ̀ oríṣiríṣi tí wọ́n ti kọ́ hàn láwọn iléeṣẹ́ oríṣiríṣi nílẹ̀ Nàìjíríà àti lókè òkun, gómìnà Adémọ́lá Nurudeen Jackson Adeleke, wọ́n darapọ̀ mọ́ iléeṣẹ́ Pacific Holdings Limited, ìyẹn iléeṣẹ́ ọ̀kan lára àwọn ẹ̀gbọ́n wọn, láàrin ọdún 2001 sí ọdún 2016.
Ìmọ́lẹ̀ Ọ̀ṣun, Kò sí rọ́ńbẹ́.
Ẹ wò ó, gómìnà Adémọ́lá Adélékè jẹ́ akíkanjú láàrin ẹgbẹ́ àti ọgbà. Olówó tí ń fowó ṣàánú ni wọ́n.
Òdodo ọ̀rọ̀ ni.
Wọ́n darapọ̀ mọ́sẹ̀lú ilẹ̀ Nàìjíríà, pàápàá jùlọ òṣèlú ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́dún 2001, eléyìí tí olóògbé Sẹ́nitọ́ Isiaka Adétúnjì Adélékè tó jẹ́ ẹ̀gbọ́n wọn ṣe àtìlẹ́yìn fún dáadáa.
Kọ́lọ́ bá fọ̀run kẹ́ wọn.
Wọ́n sì díje fún ipò ilé ìgbìmọ̀ asòfin lọ́dún 2017 lẹ́yìn tí ẹ̀gbọ́n wọn Sẹ́nitọ́ Isiaka Adétúnjì Adélékè papòdà tán lóṣù kẹrin ọdún 2017 ọ̀hún.
Kò sí rọ́ńbẹ́. Kọ́lọ́ bá dẹlẹ̀ fún wọn.
Wọ́n sì jáwé olúborí lábẹ́ àsíá ẹgbẹ́ PDP. Ẹ wò ó, lóòótọ́ àti lódodo, ìgbésẹ̀ téèyàn ń gbé lóde ayé, pàápàá jùlọ níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ọjọ́ ayé ẹni, ènìyàn lè ṣe ẹsẹ̀ gbé o. Gómìnà Adémọ́lá.
Adélékè ti fìgbà kan rí jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, kí wọ́n tó tàtàtòkò bọ́ sẹ́gbẹ́ òṣèlú PDP, ìyún lọ́dún 2017 bákan náà. Àbẹ́ ẹ ti sùn ni.
Oorun wẹ̀ nírú àkókò ikọ́ o.
Ègbèrègbè ègbèrègbè, ìgbà tó dọdún 2018, ààyè àti yan gómìnà mìíràn sórí ipò láti tukọ̀ pínlẹ̀ Ọ̀ṣun tún ṣí sílẹ̀. Ọmọ Adeleke sì fìfẹ́ hàn sí ipò náà.
Kò sí rọ́bẹ̀.
Ìgbà tó dọjọ́ 23 oṣù keje ọdún 2018, Adémọ́lá Adeleke jáwé olúborí gẹ́gẹ́ bí ọmọ oyè sípò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ PDP, lẹ́yìn ìgbà tí wọ́n fi ẹ̀yìn akẹgbẹ́ wọn nínú ẹgbẹ́ PDP bẹ́lẹ̀, ìyún Akin Ògúnbíyì, pẹ̀lú ìbò 7.
7 votes.
Ẹ wò ó, làwọn kan bá kóra wọn jọ, wọ́n ní gómìnà Adémọ́lá Adélékè ṣe ayédèrú ìwé ẹ̀rí àjọ tó ń mójútó ètò ìdánwò àṣekágbá nílé ìwé girama, ìyún WAEC.
Àwọn oníyẹ̀yẹ́.
Wọ́n ṣe eléyìí láti dènà àti má jẹ́ kí ọmọ Adélékè ó di gómìnà ní o.
Ọlọ́run wá jù wọ́n lọ.
Wọ́n ti gbàgbé wípé ìrìn àjò ẹ̀dá lóde ayé, kò sẹ́ni tó lè mọ̀ ọ́ o, àyàfi Olódùmarè nìkan.
Pínrínpínrín.
Ọba alèwí lè ṣe, ọba amúnimábọ̀ kúrúkẹ́rẹ́ rẹ̀rẹ̀ kún, ansa òsì abinú funfun, èjì òsì abìrẹ̀rẹ̀ kalẹ̀.
Kábíyèsí. Ẹrù jẹjẹ. Kábíyèsí Olódùmarè. Káríláì.
Olódùmarè ti ṣàgbékalẹ̀ àti di gómìnà ọmọ Adélékè, ó sì ti fọwọ́ sí i, mímí kan ò sì lè mí láéláé.
Bó ṣe rí gan-an nu. Pínrínpínrín.
Ni wọ́n bá gbé Adémọ́lá Adélékè lọ sílé ẹjọ́ gíga kan tó wà nílùú Òṣogbo.
Àwọn oníyẹ̀yẹ́.
Oríṣiríṣi ìfẹ̀sùnkàn ló wáyé nílé ẹjọ́ lọ́jọ́ náà lọ́hùn-ún, ṣùgbọ́n ọpẹ́ púpọ̀ fún Olódùmarè àti agbẹjọ́rò fún gómìnà Adémọ́lá Adélékè nígbà náà.
Adúpẹ́. Agbẹjọ́rò dáadáa ni.
Adájọ́ ilé ẹjọ́ gíga ọ̀hún dẹjọ́ ọ̀hún nù nítorí pé kò lẹ́sẹ̀ ńlẹ̀, kò sì sí ẹ̀rí tó dájú wípé Adémọ́lá Adélékè ṣe ayédèrú ìwé ẹ̀rí WAEC.
Pínrínpínrín. Ó parí, iṣẹ́ bá já.
Ká má bá òpó lọ sílé olóró.
Ọ̀káriláì.
Ọmọ Adélékè yege gẹ́gẹ́ bí ọmọ oyè sípò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ PDP.
Adúpẹ́.
Ọ̀rẹ́ mi, wá gbọ́ o.
Tẹ́tí o.
Àní ò gbọ́ mi dáadáa.
Àní o tẹ́tí dáadáa.
Èyíkéyìí ìṣòro tàbí ìdojúkọ tó wù kó o lè bá pàdé lójú ọ̀nà àti gòkè rẹ, má ṣe gbà á láàyè láti dọkàn rẹ rú o.
Ṣó ń gbọ́?
Àdúrà ní kò tẹpá mọ́ dáadáa.
Ìjìnlẹ̀ ọ̀rọ̀ bẹ̀ gangan nu.
Kò sì ní ìgbàgbọ́ wípé adùn ní nígbẹ̀yìn, torí pé adùn ní gbẹ̀yìn ewúro.
Kò sí rọ́ńbẹ́.
Ọlá àdúrà àti ìwà ọmọlúwàbí tí gómìnà Adeleke ní, ṣe bóun ló gbé ọmọ Adeleke lékè gbogbo òṣòro.
Ìwà dáadáa ló dájú. Kò sí rọ́ńbẹ́.
Gómìnà Adémọ́lá Adeleke, ìmọ́lẹ̀ Ọ̀ṣun, òkè àgbàtẹ́ ẹ wà yìí, ẹ ò ní jábọ́ o.
Kábíyèsí. Àṣẹ wà.
Ẹ máa bẹ nítorí pé ọ̀bẹ ní bẹ́sù, àtẹ́lẹsẹ̀ á sì bẹ̀nà wò. Gbogbo ẹni tó ní ẹ mọ́ bọ̀lẹ́ ò ní dé bá lé o lágbára Olódùmarè.
Àṣẹ wà.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Mò ń dán lóhùn.
Àwọn àgbà ní bá a dógún ọdún, ogún ọdún á pé, bá a dọ́gbọ̀n oṣù, ọgbọ̀n oṣù ó kọ̀la o.
Ó di dandan. Kò sí rọ́ńbẹ́.
Ọjọ́ ìdìbò pé, àdìbò ọ̀hún lọ́dún 2018, ọmọ Adeleke ló jáwé olúborí o.
Bẹ́ẹ̀ni o.
Ṣùgbọ́n kàkà kí wọ́n kéde wípé Adémọ́lá Adeleke ló wọlé gẹ́gẹ́ bí gómìnà tá a dìbò yàn, àwọn ará bí ní rárá o, wọ́n ní kò lè ṣeé ṣe. Wọ́n ní kàkà kí àjọ elétò ìdìbò kéde rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí, wọ́n ò yá kéde àìparí ètò ìdìbò ni o.
Eléèrú ni wọ́n. Ṣé ń gbọ́ sọ̀rọ̀ nu.
Ni wọ́n bá kéde o, wọ́n ní ètò ìdìbò ọ̀hún ò tí ì parí. Wọ́n sì dájọ́ tí ètò ìdìbò ọ̀hún ó tún wáyé, ìyún ọjọ́ 22 oṣù kẹsàn-án ọdún 2018. Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀, àtiwọ́ tó ń gbọ́ tàbí wo fọ́nrán yìí, máa rántí wípé ogun nílé ayé o.
Mò ń dán lóhùn. Tó ń gbọ́.
Bó o bá ṣe ń rìn nínú ayé, jọ̀wọ́ má fi Ọlọ́run sílẹ̀ o.
Pínrínpínrín.
Jẹ́ kí Ọlọ́run ó wà ní ìbẹ̀rẹ̀, àárín àti ìparí ohun gbogbo tó o bá ń dáwọ́lé nínú ayé o, nítorí pé ojoojúmọ́ ni ọ̀tá ń gbógun, gbogbo ìgbà sí ni ogun ń dìde, pàápàá jùlọ sí ọmọ ológo.
Kò sí rọ́ńbẹ́.
Ṣebí ẹni tó lógo lógun wá káàkiri.
Òdodo ọ̀rọ̀. Kò sí rọ́ńbẹ́.
Ẹni tí ò lógun láyé, onítọ̀hún ò ní ògo ni o.
Onítọ̀hún ò lógo ni.
Ẹ wò ó, ẹgbẹ́ PDP, ọmọ oyè sípò gómìnà ìyún Adémọ́lá Adélékè àti gbogbo aráàlú pátápátá, ọ̀rọ̀ ọ̀hún ṣe wọ́n ní kàyéfì o.
Táàkì o. Wà ní ṣe wọ́n.
Gbogbo òlú lọ́jọ́ náà ló kan gógó. Inú àwọn ènìyàn kò sì dùn sí àbájáde èsì ìdìbò ọ̀hún.
Kò sí rọ́ńbẹ́.
Ṣùgbọ́n bí alágbára bá ń bá ènìyàn wọ̀yá àjà, ìwọ̀nba lèèyàn ń jan pátá mọ́ o.
Kò sí rọ́ńbẹ́ o.
Láì fa ọ̀rọ̀ gùn, ọjọ́ ìdìbò wáyé. Gbogbo ènìyàn pínlẹ̀ Ọ̀ṣun ló mọ ohun tó wáyé lọ́jọ́ náà.
Kò sí rọ́ńbẹ́.
Ṣé bí wọ́n ti gbìmọ̀ràn ìkà tẹ́lẹ̀, wọ́n sì ti fọhùn fún fèrè. Ohun tí wọ́n fọn fún fèrè, fèrè fọ́n síta o. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, wọ́n ní ọmọ Adélékè ò wọlé gẹ́gẹ́ bí gómìnà.
Abẹ́ ẹ̀rọ
Àwọn aráàlú fárígá, àwọn òṣìṣẹ́ yarí, àwọn ọmọ iléèwé kárí bọnú, gbogbo oníṣẹ́ ọwọ́ àtoníṣòwò náà fa ìdùnnú wọn hàn.
Kò sí rọ́ńbẹ́.
Ṣùgbọ́n àwọn aráabí ti sọ ohun tí wọ́n fẹ́ ṣe o. Ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀ ló wáyé. Àjọ tó ń gbọ́ ẹ̀sùn tó wáyé nínú ètò ìdìbò, ìyún tribunal, wọ́n dá sí ọ̀rọ̀ ọ̀hún. Ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn títí tó fi délé ẹjọ́ gíga ilẹ̀ wa, àwọn náà dá sí i.
Ṣùgbọ́n nígbẹ̀yìn gbẹ́yìn, wọn lọ́mọ Adeleke ò wọlé o. Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Mo ń dán lóhùn.
Àwọn ará bí pa gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun lẹ́nu mọ́ o.
Kò sí rọ́ńbẹ́.
Lẹ́yìn ọdún 4, ààyè àtìyàn gómìnà sípò tún ṣí sílẹ̀.
Àwọn nu Ọlọ́run.
Ọmọ Adeleke tún fìfẹ́ rẹ̀ hàn sípò náà.
Ọmọ dáadáa.
Ètò ìpolongo ìbò bẹ̀rẹ̀. Ìgbà yìí ló wá hàn sáwọn ará bí wípé alátakò àwọn ò mọ̀ ṣeré. Wọ́n rí i pé ibi tí àwọn fi sí lọ́dún 4 sẹ́yìn, wọ́n rí i wípé ọmọ Adeleke ti kúrò níbẹ̀ o.
Ti kúrò ńbẹ̀.
Ó ti sún síwájú.
Ẹni ẹlẹ́ni.
Ṣé wọ́n ti gbàgbé wípé ọmọ ológo kò ní ṣàìrógo ẹ̀ ló Ìyún ọmọ ológo tí ò bá sùn ní o.
Kò sí rọ́ńbẹ́. Èyí tí ò bá sùn ní.
Èyí gan ló wá jẹ́ kí wọ́n wá oríṣiríṣi ọ̀nà láti tún jẹ́ pé Adémọ́lá Adélékè ò di gómìnà pínlẹ̀ Ọ̀ṣun.
Sọ́lọ́ wàá jù wọ́n lọ ni.
Wọ́n bá gbé oríṣiríṣi ẹ̀sùn jáde. Wọ́n ní kò lọ léèwé.
Abẹ́ ẹ̀rọ lọ.
Àwọn kan tún ní ògbóyìnbó.
Àwọn dìndìnrìn.
Bẹ́ẹ̀ làwọn kan ní òlọ́pọlọ.
Àwọn oníyẹ̀yẹ́.
Kódà àwọn kan ní kò nírònú, wípé ijó ni sábẹ́ aláfiṣe o.
Ẹni ẹlẹ́ni.
Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn, Olódùmarè mú àlá Adémọ́lá Nurudeen Jackson Adélékè ṣẹ.
Adúpẹ́, adúpẹ́.
Ọjọ́ 16 oṣù keje ọdún 2022 wáyé. Gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun tú yáyá. Wọ́n tú yáyà. Wọ́n dìbò fún gómìnà Adémọ́lá Adélékè.
Nínú ìdùnnú. Kò sí rọ́ńbẹ́.
Àjọ elétò ìdìbò sì kéde wípé Adémọ́lá Adélékè ló jáwé olúborí o. Ọ̀rẹ́ mi gbọ́, má sì jẹ́ kí ṣòro tàbí ìdojúkọ kankan ó yí ìpinnu rẹ padà láti di ohun tó fẹ́ dì lóde ayé o.
Tẹ́tí rẹ kó máa gbọ́ o. Tó ń gbọ́.
Máa rántí wípé kò sẹ́ni náà lóde ayé tí kò ní ìṣòro tàbí ìdojúkọ lójú ọ̀nà àti gòkè.
Kò sí, kò sí. Kò sí.
Gómìnà Adémọ́lá Nurudeen Jackson Adélékè di gómìnà nítorí wípé wọn ò jẹ́ kí ìṣòro tàbí ìdojúkọ kankan ó rìn wọ́n mọ́lẹ̀ ní o.
Kò sí rọ́ńbẹ́.
Ṣèbí àti gòkè láyé ò rọrùn, ṣùgbọ́n ìpinnu ló ṣe pàtàkì jùlọ o.
Kò rọrùn o. Ìpinnu gangan ní kókó.
Gómìnà Adémọ́lá Adélékè, ẹ kú àfọmọnìyàn ṣe o.
Ẹ kú oríire o.
Ẹ sì kú oríire. Lágbára Olódùmarè, ẹ ò ní jábọ́ o.
Àṣẹ wà.
Ẹ ò ní tójú ilẹ̀ mọ́lẹ̀.
Àṣẹ o.
Ọmọ aráyé ò ní fẹ́ gbà fún yín lóúnjẹ o.
Àṣẹ wà.
Ẹ wò ó, gómìnà Adémọ́lá Adélékè, mo mọ̀ ní ìmọ̀ràn kan tí mo fẹ́ gbà yín o.
Yá wò ó.
Ẹ má gbàgbé wípé ẹ̀yin gan ni gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun dìbò fún o.
Kò sí rọ́ńbẹ́.
Ìwà yín, ìwà àwọn ẹ̀gbọ́n yín àti ìwà bàbá yín, Bàbá Rájí Ayọ̀ọ́lá Adélékè ni wọ́n rí.
Òdodo ọ̀rọ̀. Bẹ́ẹ̀ni o.
Àwọn iṣẹ́ takuntakun tí wọ́n ti gbèsè nílùú Ẹdẹ, ìpínlẹ̀ Ọ̀ṣun àtorílẹ̀-èdè Nàìjíríà ló gbé yín dépò náà o.
Bẹ́ẹ̀ni, kò sí rọ́ńbẹ́.
Mo rọ̀ yín, gbogbo ìlérí tẹ́ ẹ ṣe fáwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun pátápátá, ẹ gbìyànjú kẹ́ ẹ mú un ṣẹ o.
Ẹ mú gbogbo ẹ̀ ṣẹ.
Olódùmarè ó sì ràn yín lọ́wọ́.
Àṣẹ wà.
Ẹ gbìyànjú láti kó gbogbo ènìyàn mọ́ra.
Ṣé ń gbọ́?
Ẹ má fojú di ẹnikẹ́ni o.
Ìmọ̀ràn nú o.
Gbogbo àwọn kábíyèsí, ẹ má kó yán wọn kéré o.
Pínrín-pínrín.
Gbogbo àwọn àgbààgbà ẹgbẹ́, ẹ fún wọn ní àpọ́nlé tó yẹ o.
Bó ṣe yẹ kó rí gan-an.
Gbogbo ohun tẹ́ ẹ bá mọ̀ wípé yóò mú ìdàgbàsókè bá ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ tẹpá mọ́.
Gbọ́ sọ̀hún.
Ohun tẹ́ ẹ bá wá mọ̀ wípé kò wúlò, ẹ má dáwọ́lé o.
Pínrín-pínrín.
Ètò ẹ̀kọ́ ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ mójútó dáadáa.
Ṣe kókó.
Àwọn òṣìṣẹ́ ńkọ́? Ẹ má kó yán àwọn náà kéré o.
Ìyún náà ṣe kókó.
Gbogbo òṣìṣẹ́ fẹ̀yìntì, àwọn tó wà láyé àtàwọn tó ti kúrò lókè èèpẹ̀, ẹ má fẹ̀tọ́ wọn dùn wọ́n o.
Àwọn bàbá wa nù. Pínrín-pínrín.
Kẹ́ ẹ sì má gbàgbé àwọn obìnrin, àwọn nìyá wa o.
Bẹ́ẹ̀ni o.
Àwọn alálẹ̀ ó bá yín ṣe é.
Àṣẹ wà.
Ẹ ó ṣàṣeyè tálákàn ṣe pé Gbogbo àwọn tẹ́ ẹ yàn sípò pátápátá, ẹ máa béèrè ohun tí wọ́n ń ṣe fún ìjọba yín lẹ́yìn o.
Àṣẹ o. Ẹ máa yẹ̀ wọ́n wò.
Àwọn tí ò bá ṣiṣẹ́ kankan, ẹ pààrọ̀ wọn.
Ẹ lé wọn dànù.
Gbogbo ohun tó lè mú ìdènà bá ìṣèjọba ẹlẹ́ẹ̀kejì yín, ẹ jìnnà sí pátápátá o.
Ṣé ń gbọ́?
Ẹni tó ṣubú ó kára yòókù lọ́gbọ́n ni o.
Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni o.
Mi ò ní ṣaláì dúpẹ́ lọ́wọ́ àwọn igi lẹ́yìn ọgbà yín o. Ìyá wa Mọ́dúpẹ́ Adélékè Sanni, Ìyá dáadáa, abiyamọ tòótọ́.
Ìyá dáadáa. Bẹ́ẹ̀ni o. Kò sí rọ́ńbẹ́.
Ọjà abiyamọ yín ò ní dìbàjẹ́ láṣẹ Èdùmàrè.
Àṣẹ wà, àṣẹ wà.
Ọpọlọ yín ò ní jọba o.
Àṣẹ o.
Ẹ kú àfọmọnìyàn ṣe.
Bẹ́ẹ̀ni.
Mo kí gbogbo òdílé Adélékè pátápátá o.
A kí yín o.
Bàbá wa Adédèjì Adélékè, olówó tí ń fowó ṣàánú, àwòrè tí ń wá ń jẹ fẹ́ yẹ.
Kábíyèsí.
Okùn ọmọ ìyá yín ò ní já o.
Àṣẹ wà.
David Adélékè ńkọ́?
Davido kọ́.
Ara àwọn alátìlẹ́yìn gómìnà Adélékè ní í ṣe.
Kò sí rọ́ńbẹ́.
O ò ní wálẹ̀ láṣẹ Èdùmàrè.
Àṣẹ wà.
Bí rẹ̀ẹ̀dì ògidì ọmọ ọkọ ni.
Ọmọ dáadáa. Bẹ́ẹ̀ni o.
Alátìlẹ́yìn gómìnà ló ń nà.
Kò sí rọ́ńbẹ́.
Gbogbo ẹ̀yin ọmọ gómìnà tó kù, àdúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà.
Gbogbo yín pátápátá la kí o.
Ẹ̀yin ìyàwó gómìnà wa, ẹ ṣeun púpọ̀. Ẹ kú ìtọ́jú gómìnà o.
Àwọn ìyá dáadáa. Bẹ́ẹ̀ni.
Gbogbo ìdílé Adélékè pátápátá, àṣìṣe kì í bọ́jọ́, àṣìṣe kì í bá òrùn.
Pátápátá. Àṣẹ. Àṣẹ o.
Ẹ ò ní ṣìṣe nílé, lóko àti lódò.
Àṣẹ wà. Àṣẹ. Àṣẹ o.
Àìmọ́ ṣe mọ́, Olódùmarè ò ní kọ̀ díẹ̀ sí yín o.
Bẹ́ẹ̀ni. Àṣẹ wà. Àṣẹ wà.
Gbogbo òṣìṣẹ́ nílé iṣẹ́ gómìnà, ẹ̀yin amúgbálẹ́gbẹ̀ẹ́, igbákejì gómìnà pínlẹ̀ Ọ̀ṣun, ọmọ ọba Kọ́lá Adéwùsì, ọmọ onífẹ̀ẹ́ àbúrẹ́, ọmọ adádé owó rẹ mọ́.
Àwọn tàbẹ́rẹ́nu. Bẹ́ẹ̀ni. Kábíyèsí. Ọmọ ọkọ.
Gbogbo ẹ̀yin olùdámọ̀ràn fún gómìnà, eléyìí tí bàbá wa Olúṣọlá Ọ̀tá Ìbáyọ̀mí Ọlọ́run ni ò jẹ́ Àjàlá jẹ́ ọ̀kan nínú wọn.
Bìgí of Africa.
Ọmọ wọn nílùú Gbọ̀ngàn Olúfẹ́ Àròkọ̀dẹ̀jà.
Bàbá dáadáa nu.
Ṣé bí ibi tí agogo ti dún gbọ̀ngàn gbọ̀ngàn ló di gbọ̀ngàn.
Kò sí rọ́ńbẹ́.
Ẹ ṣeun o, ẹ kú iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe lẹ́yìn gómìnà wa.
Adúpẹ́. Adúpẹ́ lọ́wọ́ yín, bàbá.
Lágbára Olódùmarè, ẹ ó ṣe débi èrè o.
Àṣẹ wà.
Bá dárúkọ ẹ̀yin tó kù, ṣùgbọ́n kò sáàyè mọ́ nínú fọ́nrán yìí ni o.
Kò sáàyè mọ́, ọjọ́ ti lọ.
Gómìnà Adémọ́lá Nurudeen Jackson Adélékè, Ìmọ́lẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Ọ̀ṣun dọwọ́ yín o.
Bàbá Ọ̀ṣun. Bàbá wa lọ́ṣun. Bẹ́ẹ̀ni o.
Gbogbo ojú ló sì ń wò yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe rere o.
Ìbà fún Olódùmarè, ọba tó mọ̀ mí kó tó mọ̀ mí.
Kábíyèsí.
Ìgbà tó mọ̀ mí tán, ó tún wá kó ìmọ̀ rẹ̀ sí mi nínú ọpọlọ.
Ọpọlọ rẹ̀ ń wò sí ní jọba láṣẹ Èdùmàrè.
Ìjìnlẹ̀ ọ̀rọ̀ lórúkọ tèmi, ọmọ onífẹ̀ẹ́ àbùdé, ọmọ adádé owó rẹ mọ́.
Káàbọ̀, kúṣẹ́ látàárọ̀.
Mo wélé yìí, mo dánu dúró náà o.
Bẹ́ẹ̀ni.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Mo wà ń bì.
Ilé yá o.
Ilé yá o. Tó gómìnà Adémọ́lá Adélékè, ẹ kú iṣẹ́ o, ẹ kú ìmúra àlejò wa, ọ̀dọ̀ yín là ń bọ̀ báyìí o.